Ẹ kú dédé ìwòyí, ẹ̀yin olólùfẹ́ Olúyinká TNT. Ẹ kú bójú ọjọ́ ṣe rí, ṣe dáadáa ni mo bá yín. Ẹ̀yin obìnrin mo lọ́kọ ní Nàìjíríà, ṣé ẹ̀yà wèrè? Àti ẹ̀yin ọkùnrin, ìyàwó mi wà nílé àtàwọn ọmọ, ṣé ẹ̀sìn wín? Tó o bá jẹ́ obìnrin tó wá sílùú yìí, tí tó jẹ́ pé first visa ló gbé wá, tí o ò ní èèyàn ń bí láti fún ẹ ní soft landing, o ò níwèé, ọjọ́ tó o máa ṣèwé o ò mọ̀, o ò lówó, o lẹ́nìtì, wọ́n máa dó ẹ. Wọn ò kí ń ṣe nítorí Ọlọ́run ẹ ṣàánú mi nílùú òyìnbó, wọ́n á dó ẹ. Nítorí pé ọkùnrin tó bá fi ẹ́ sílé, bóyá ọkùnrin ló máa pàpà ṣàánú ẹ, ó tiẹ̀ lè jóbìnrin ló máa ṣàánú ẹ, kó jẹ́ pé obìnrin tó ń ṣàánú ẹ, ọkùnrin ló ń ṣàánú ẹ, ó máa wéyàn fún ẹ tó máa dó ẹ. Ẹ gbàgbé òṣì. Ẹ ṣe rí ọ̀rọ̀ mi, ẹni tí ò bá understand, ẹni tí ò bá kàwé kó pọpọlọ kò lè understand mi. Òun ni àánú àwọn ẹlòmíì máa ń ṣe mí. Ó wá yàwó fọkọ lọ́kọ, ó wá ọkọ fọkọ lọ́kọ. Ẹ ti mọ̀ pé they are just stark illiterate. Ẹni tí ò bá kàwé kó pọpọlọ kò lè fẹ́ràn ètò mi. Even my write up, tí n bá ṣe update, tó ò bá gba literature studies kọjá, o ò lè understand the update mi. The fact that I come here láti ṣe show, ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn tó ń ṣẹnu yánmọ̀yánmọ̀ yìí, mi àti wọn ò sí the same set rárá when it comes to pé bóyá èèyàn ní ọpọlọ lórí àbíyàn mọ̀wé. Ìyàwó lọ́kọ ní Nàìjíríà, tó bá lọ́kọ ní Nàìjíríà, tó ò lówó lọ́wọ́, tó wá sílùú òyìnbó, tó jẹ́ pé first visa ló fi tẹ́ pa, o ò láyọ̀lé, ò ní ẹni, ó máa dó ẹ. Gbàgbé bó ṣe ṣẹlẹ̀. Nítorí ọkùnrin tó bá fi ẹ́ sílé, ẹ jẹ́ ń sọ bí ọkọ ọkùnrin ṣe help. Most of the time, ọkùnrin ló máa ń help obìnrin. Àfiwọ́ tó yẹ pé o ti ń wá tẹ́lẹ̀, o ti mọ̀nà fún ẹ soft land, ó dé sọ́dọ̀ èèyàn bọ́, ó wá wá struggle. Ọkùnrin tó máa fi ẹ́ sílé á máa ṣàánú ẹ, inú á dẹ̀ máa bí. Bó ṣe ń ṣàánú ẹ, inú á máa bí sọ́kọ ẹ, inú á máa bí sọ́kọ ẹ pé ah ah, because báwo ló ṣe máa fi obìnrin lẹ̀ kó wá struggle? Ó ti mọ̀ pé ayé ẹ̀ ò dá níbi tó ti ń bọ̀, tí kì í ṣe pé bóyá o kówó wá, àbí o ti kówó òwe ẹ dání, àbí o ti láwọn èèyàn tó wá, o wá wá struggle fúnra ẹ. Gbàgbé bó ṣe ṣẹlẹ̀. Ìjọ tẹ ẹ bá dẹ́kọ̀, wọn ò ní yọdọ ẹ lé ẹ lọ́wọ́, wọn máa bá ẹ package dọ̀ ẹ ní, wọ́n máa dó ẹ. Àbí kó sọ fọ́kọ ẹ kó fi ẹ pọ̀n ránṣẹ́. Ọ̀ọ́kù ìwọ ọkùnrin, mo níyàwó ńlé, ẹ má máa sọ yẹn létí mi, mi ò fẹ́ gbọ́. So tó bá níyàwó ńlé, àwọn tó wà ń bíbá tó ń ṣàánú ẹ wé, àpò wo ni kọ́kọ́ àwọn yẹn sí? Sọ fún ìyàwó ẹ kó gé idọ̀ àti òbò ẹ, kó fi sínú envelope, kó fi ránṣẹ́ sí ẹ, kó wá gbé yẹn sí abẹ́ bíríìjì kó máa sùn sí. Ọkùnrin á gbé ẹ sínú, obìnrin á máa ṣàánú ẹ nínú ilé, wàá máa lọ oníyàwó ńlé. Tá níyàwó òfò? Ìwọ obìnrin, wọn máa dú ẹ tó bá wá bí. Kò sí ẹ ṣàánú mi ò sí nílùú òyìnbó. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ ṣàánú mi. Ẹ kò sí ìlú òyìnbó, kò sẹ́ni tó fẹ́ ṣèná sí bá àṣà o. Kò sí virgin, kò sí wípé mo ti bọ́kọ mi múlẹ̀. Tó o bá ti bọ́kọ ẹ múlẹ̀, jókòó sábẹ́ ọkọ ẹ. Ní tó bá ti mú ẹ cross sí àyín or cross sí Amẹ́ríkà, tí kì í ṣe pé bóyá olówó òwe, tí kì í ṣe pé bóyá o dé sọ́dọ̀ èèyàn tó ṣe ń struggle, ọkùnrin ló máa ń sábà help ẹ. Ṣé ọkùnrin máa fi ẹ́ sílé, á máa help, á máa sanwó ilé, wàá máa pa òbó ẹ mọ́? Kò ní dáa fún ẹ, wọ́n máa dó ẹ. Ìwọ ọkùnrin náà, òbò ìyàwó ẹ yẹn, gbàgbé ń pa ẹ̀. Ibi tó bá lè já sí ni kó já sí. Wàhálà bò ó láwétí, wàhálà bò wá wo tó bò bá ń ṣọyún gan, tó ẹni tó ń lábò ẹ bá sọ pé kí ló ń lọ, pé ó side ibẹ̀ yẹn dùn yàtọ̀ ni, side ibẹ̀ yẹn dùn yàtọ̀ tí wàá máa jẹ́ bẹ́ẹ̀ ní jóúnjẹ alẹ́ Olúwa. Sórí ẹni tí ò bá lóòótọ́ ọ̀rọ̀, ẹni tí ò bá kàwé kò lè like mi. Irú wọn lè máa gbọ́, ó fọkọ lọ́kọ lọ́yàwó, ó fún ìyàwó níyàwó lọ́kọ, ó ṣe kíní kan fọ́kọ ẹ, wọ́n ń káṣàkáṣà láwọn tó ní mental capacity. Ẹni tí ò bá understand, and let me now, ẹni tí ò bá understand kíní kò lè like, kò lè understand nǹkan tí mo ń kọ gan. It's not about kéèyàn máa fi mú sọ̀rọ̀. Ohun tí mò ń kọ ò lè yé wọn, àwọn tí ò bá ní kíní pípé. Nǹkan kan ṣẹlẹ̀ ní ibiṣẹ́ mi ní last year, report ló yọ mí. A sì wà lórí ẹ̀ o, bó torí pé mò ń kọ report, òun ló yọ team mi, òun dẹ̀ ló yọ mí. Tí mo ṣe supervision lẹ́nujọ́ mẹ́ta yìí, ọ̀gá mi sọ fún mi wípé òun náà, òun ní believe nínú mi. Mi tí òun mi tí pẹ́ pẹ̀lú wọn, òun ní believe nínú mi nísìn wípé kò sí team tí mi ti lè lọ ṣiṣẹ́. Ọlọ́run, my last supervision, ó lóun ní believe nínú mi pé kò sí team tí mi ò lè ti lọ ṣiṣẹ́ ń sìn. Kíní yìí ló ń jẹ́ bẹ́ẹ̀, jẹ́ ń pọ́nra mi lé.
So ìwọ tó ọpọlọ ẹ bá kúrú, tó gbẹnu ọ̀nà school kọjá, ọ̀dọ̀ mi ò ń ṣe fún ẹ. Irú ẹ ló máa ronú pé ó fẹ́ ó fún ìyàwó níyàwó lọ́kọ, ó fọkọ lọ́kọ níyàwó, because you are just stark illiterate. You don't have anything upstairs. So iṣẹ́ àwọn yẹn ni màmá bá drag mama. Now let me tell you, there's no way you will come in contact with me tó ò ní love me. Àwọn tó ti ní contact pẹ̀lú mi, ẹ lọ bí wọn. Kò sí tó ṣe máa tí wo ṣe máa fún ẹ láyè láti wọnú ayé mi tó ò ní nífẹ̀ẹ́ ràn mí, because mo bá preach peace, peace náà ni mo máa preach fún ẹ. Honestly, ọmọkùnrin kọ́kọ́ oríṣiríṣi nípa mi lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, bó tiẹ̀ jẹ́ pé àwọn èèyàn láwọn ò lè share pẹ̀lú mi because mo ti ní kọ́ má gbé nǹkan wá bá mi. Wọ́n ló bú mi pa, ó ṣe gbogbo ẹ̀, àmọ́ wọ́n wá gbé particular comment wá bá mi torí pé comment yẹn ó breach security. Ìyẹn ni mo take up. Nígbà bí mo ti ṣe take it up, ọmọkùnrin yẹn wá bá mi nínú inbox nínú WhatsApp. Mi mọ bó ṣe ní nọ́mbà mi, bá ṣe bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ nìyẹn. I'm telling you, mo like ẹ̀, ó like mi because mo rí pé ó lọ́pọlọ, òun náà rí pé mo lọ́pọlọ. Nígbà tó máa padà bọ́ síta tó lọ ṣàtúnṣe, àwọn èèyàn ní wọ́n ní mò ń lóògùn ni. Ó lọ sọ pé mò ń lóògùn ni, pé Yínká lóògùn, kò sí bó ṣe lè fẹ́ súnmọ́ tó, kò sí bó ṣe lè súnmọ́ tó ò ní fall in love pẹ̀lú. Ó máa fall in love pẹ̀lú mi because mo máa bí ẹ sọ àwọn ọ̀rọ̀ tó outside Facebook tí máa engage in a very object, máa engage ní very objective discussion, meaningful discussion. Máa bẹ máa engage pẹ̀lú ẹ, not outside Facebook. Ìwọ náà mọ̀ pé Facebook pẹ̀lú ètò tí mò ń ṣe gan, pẹ̀lú àwọn tí mò ń àwọn ọ̀pọ̀lọpọ̀ tí mò ń fìdí gbòdì pẹ̀lú ẹ̀, pé mo wá belittle ara mi ni. Honestly, bí mo ṣe máa engage nísìnyí, wọ́n ti ń sọ àwọn kan ní ó ti dómi ní, ṣé ó dómi látòrí fóònù ni àbí mo ṣe camera down fún ẹ? Àwọn kan ní olóògùn ní Yínká, kò sí bó ṣe lè come in contact pẹ̀lú ẹ̀, wàá fall in love pẹ̀lú ẹ̀. Kó ṣoògùn. There's no way you will not love me. Kò kí ń ṣoògùn. I'm telling you, kò even títí kọra ibi iṣẹ́ mi, kò ń ṣoògùn. Tí n bá wá síbi iṣẹ́, àwọn èèyàn máa mọ̀ pé mi ò wá because I'm a peaceful person. I'm friendly. I talk to all of them, but mo ní boundaries. Àní sọ̀rọ̀. Even àwọn tó mọ̀ mí lórí Facebook, wọ́n máa ń padà wá sọ fún mi pé, "Ah, Yínká, ẹ yàtọ̀ sí orí Facebook," pé ẹ yàtọ̀. Àbúrò mi kan dídì sọ fún mi pé gbogbo èèyàn tó súnmọ́ mi ni mò ń sọ fún pé no, Yínká tẹ mọ̀ lórí Facebook yàtọ̀ sí Yínká ìta. So there's no way you even want to lose me. Nígbà míì tí bá rí táwọn èèyàn bá kò sí tó bá lose me, wàá feel ẹ̀, wàá feel ẹ̀. It's not about giving, it's not because èmi máa ń lift èèyàn ni. Tẹ èmi mo jẹ́yàn tí ó rẹ pé tó o bá pour heart ẹ sí mi, màá lift ẹ. Mi ìdẹ ní tìtorí ẹ̀ wàá máa pé nǹkan tó sọ fún mi nípa ara ẹ kí wàá máa sọ nípa ẹlòmíì. Àìmọye èèyàn tó sọ̀rọ̀ ara ẹ̀ fún yàn téèyàn wá sọ fún mi, tó dẹ̀ jẹ́ pé ẹni tó sọ fún mi yẹn, èmi gan mọ nǹkan tó ń sọ, ṣùgbọ́n kò òun fúnra rẹ̀ ò gbọ́ lẹ́nu mi. In tó sọ fún ẹ tó wá sọ fún mi yẹn, èmi náà mọ̀, mi ì sọ fún ẹ rí, but wọ́n tẹ̀ ti sọ fún mi before ìwọ, but ìwọ tó ṣẹ̀ṣẹ̀ sọ fún, ó tún gbé sọ wá sọ fẹ́mi. Èmi tó dẹ̀ ti sọ fún tipẹ́tipẹ́, mi ì ti torí pé bí à ń torí èmi àti ẹ close kí wá sọ fún ẹ, mi ì ní ṣe, mi ì ní ṣe. So kò sọ́gbọ́n tó fi ní love me. Aláṣìírí bíbò lèmi. Bó bá wá bá mi, mi bá bò ẹ́ láṣìírí gan, máa sọ pé mi ì fẹ́ kàn sọ́ńtà. Aláṣìírí bíbò ni mi, aláṣìírí bíbò mi ò ń ṣe. So kò sọ́gbọ́n ẹni tó ń tán àkíyèsí ọmọ yẹn pé Yínká lóògùn fún ni o lè mí tí Yínká ó lóògùn, ó níṣẹ́ lára, wàá fẹ́ràn ẹ̀. Iṣẹ́ wo ló ní lára? So ìwọ ọkùnrin tó fìyàwó sílẹ̀ ní Nàìjíríà, tó bá ti dé àyín tí ẹ sórí secondary níyàwó yẹn, torí bí olùgbàlà ẹ ibi yìí ló wà, àfi tó bá níwèé tó ń lọlé. Ìgbà míì gan o lè níwèé kó má ní iṣẹ́ gidi tó máa fi lọlé. So olùgbàlà ẹ ibi yìí ló wà. Mo dẹ̀ ń sọ fẹ́yìn obìnrin ẹ, ó ló níyàwó lé. Ẹni tó ìyàwó tó wà Nàìjíríà tí wọ́n tó wà níbi, ta ló lọ́kọ? Ìwọ tó wà níbí ló lọ́kọ. Tó bá lè gbà, kó gbà á. Tó bá ṣeé ṣe, kí ló dé tí ò jókòó tí ìyàwó ẹ̀ nílé àbí kán jọ wá? Tó bá ti wà níbí, tó bá ti mú ìyàwó ẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ kó mú wá, tí ó dẹ̀ mọ̀ pé kò easy, o ò lè fìyàwó kan sílẹ̀ ńlé tó ń ta gúgúrú àtẹ̀pà, kẹ́nìkan wà ń bí Máa bẹ ẹ ṣe oúnjẹ tábẹ́ ẹ lọ́dọ́sí market, kó wá máa ròyìn pé ìyàwó kan wà lé, wọ́n máa dóbò wá lábò. Ìwọ obìnrin, wọ́n máa dú ẹ, wọ́n á la ẹ, wọ́n á fi ọmú ẹ ṣeré ìṣeré tí wọ́n bẹ́ ẹ ṣe nílé, wọ́n máa dú ara ẹ á lọ pẹ̀pẹ̀ kó tiẹ̀ ṣe nínú òtútù burúkú kẹ kó ṣì dànù. Ìwọ tó wọ́n máa lá ẹ, kò sí ẹjọ́ ẹ ṣàánú mi ò sínú òyìnbó. Ọkùnrin wo ló fẹ́ máa ṣèná sí bàṣà o? Kọkùnrin máa ṣèná sí bàṣà fún ẹ, kó fọkọkọ sílẹ̀ ńlé, kó wá máa kọkùnrin kan wá máa ṣèná sí bàṣà. Ó mọ̀ pé tọkùnrin bá ń ràn ẹ́ lọ́wọ́, torí pé ìwọ obìnrin, ìwọ ló ń struggle tó yẹ kọkùnrin máa struggle. In tó máa ń wà nínú àwọn ọkùnrin ni pé wọ́n máa kọ́kọ́, wọ́n máa dislike ọkọ ẹ, wọ́n máa hate ọkọ ẹ, wọn ò ní like ọkọ ẹ rárá nínú wọn. Wọ́n wá máa ṣàánú ẹ. Lára àánú ṣíṣe ni pé kó fokó ṣe ẹ́ láàánú. Ìwọ tó ń pè mí ní fídíò yẹn, kó mọ̀ pé tí bá ti parí show yìí, mo máa block ẹ. Ṣé orí yín ti burú? Ẹ mọ̀ pé kò yẹ kó máa pèèyàn lórí fídíò ẹ. Ara pé ẹ kàwé nìyẹn. O ò mọ̀ mí rí, mi ò ń ṣe bí ẹ, mo ń ṣarẹ́ ẹ, mi ò ń ṣe ìyá àti bàbá ẹ, ò ń pè mí ní fídíò. Kí ló fẹ́ rí? Èmi ò ń gbé e. Àwọn arábù tó máa ń ṣe kíní yẹn, wọ́n máa ń sọ pé ó mi ìgbé kọ́ wọn rí. Tí n bá rí ipò pè mí fídíò, ìdá o miss ẹ o, ọ̀ ò miss ẹ o, mo máa block ẹ lẹ́sẹ̀kẹsẹ̀. Mi ní gbé, but mo máa block ẹ. Tí n bá padà lọ rí kí n rí fídíò, mo máa block ẹ. Ṣó ti yẹ? Wọ́n máa dú ẹ. So àwa ní ẹ I'm married. Oh, kó wù ẹ kó lọ fi àdó idẹ, irin idẹ, kó o fi ṣe ring ẹ sọ́wọ́. Wọ́n máa dú ẹ ti ring ti ring. Wọ́n máa dú ẹ ti ring ti ring ni wàláì. Wọ́n á dú ẹ ti ring ti ring. Wọ́n máa dú ẹ ti ring ti ring ni. Tó bá wù ẹ́, kó gbé ring yẹn kó jẹ́ signboard. Tó bá mọ̀ kó fẹ́ ṣọkọ, lọ ṣọkọ lábẹ́, ó fẹ́ ṣèyàwó, lọ ṣèyàwó lábẹ́ ọkọ ẹ nílé. Tó bá wà nílùú òyìnbó, kò sọ́kùnrin tó ń ṣènà sí bá àṣà, wọn máa dó ẹ. Kò sí virgin, ó lè búra pé wọn ò dó mi, àfi tó bá jẹ́ pé o ní soft landing, o dẹ̀ ti níwèé kó tó wọlé. Pé ẹ mo wà nílùú òyìnbó, mo lọ struggle ẹ kìíní kan, ó jẹ́ ya gba cam. Ìwọ obìnrin náà, opportunity ní fún ẹ. Bó o bá rọ́kọ tó lóun fìyàwó sílẹ̀ nínú òyìnbó ní Nàìjíríà tó ń ṣàánú, tó o bá fẹ́, tó o bá pe àwọn aláàfáà ẹ̀ kan bẹ́ẹ̀ táyì okó ẹ̀ mọ́bù ẹ̀, ọmọ àlè ní ẹ. Ó ṣeé ṣe ọkọ dùn re làpá ẹ̀ kíní kan fọkọ́tà. Ó ṣeé ṣe ní òdi òbòyàwó ẹ̀ sínú báàgì kó dì wá síbí. Gbogbo ẹ̀yin tẹ́ fìyàwó sílẹ̀ ńlé, tẹ́ fìyàwó sílẹ̀ ń bí, àbí tẹ́ fọkọ sílẹ̀ ń bí, tẹ́ ní ẹ sọ pé ó ti lọ, ẹ kó sì dànù, yé monitor ọkọ yín. Ẹ lè monitor okó ọkọ yín tó lọ́pọ̀lọpọ̀ yín náà lẹ́ ń dókó ńlé. Ọ̀pọ̀lọpọ̀ yín lẹ́ ń dókó ńlé. Ẹ wá wà ní Nàìjíríà, ẹ máa monitor okó ọkọ ń bí, àbẹ máa wà ní Nàìjíríà, ẹ máa monitor òbò ọkọ ń bí. Ẹ kó sì dànù. Àwa èmi ń ṣe matchmaking, máa dẹ̀ ṣe wọ́n pọ̀. Ó hà gbogbo ẹ̀yin I'm lonely, máa ṣe wọ́n pọ̀ kẹ́ ẹ lè ya máa tẹ́ máa pa máa dó ẹ. Kò sí Ọlọ́run, torí Ọlọ́run ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run ẹ ṣàánú mi. Ẹ kò sí torí Ọlọ́run ẹ ṣàánú mi nílùú òyìnbó. Gbogbo wa ń ṣiṣẹ́ ká tó rówó ni. Ọlọ́run ló ní káwa yìí ní soft landing, káwa yìí ní ẹni tó receive wa, tó gbà wá. Àwa náà bá experience ẹ̀ wàláì. So wọ́n máa dó ẹ tó o bá ti ní alátìlẹ́yìn nílùú òyìnbó, tó o ní ẹni tó gbà ẹ́ tọwọ́ tẹsẹ̀, tó o ní ẹni tó ṣàánú ẹ, tó o ní ẹni tó look after ẹ, tó o dẹ̀ gbéwèé wá, tó ṣẹ̀ fẹ́ máa struggle. Most cases, ọkùnrin ló máa ń ran obìnrin lọ́wọ́. Ọkùnrin tó bá dẹ̀ ràn ẹ́ lọ́wọ́, tó fi ẹ́ sínú ilé, okó ò lè yún lóru kó má dó ẹ, òtútù ò lè mú kó má so mọ́ mú ẹ. Obìnrin ló máa ń sábà help ọkùnrin. Obìnrin tó dẹ̀ máa help ọkùnrin yẹn, gbàgbé ẹ̀. Tó o bá tí ì marry, tí ò tí ì bímọ rí, ó máa lóyún fún ẹ, ó máa bímọ, ó máa lóyún fún ẹ, ó dẹ̀ máa bímọ fún ẹ. So obìnrin kan máa ràn ẹ́ lọ́wọ́, á rí okó tó dúró déédéé, á rí ẹ tó ga lọ́mọkùnrin, wàá ló wá fi obìnrin wèrè kan sílẹ̀ ní Nàìjíríà. Ẹ àbí abẹ́ ń ṣe èrè ni? Obìnrin wèrè kó sí Nàìjíríà, ọ máa dún ẹ. Àìmọye, just like ẹjọ́ wà nínú ilé, ìyàwó ẹ ló ń tọrọ charger, ó ló ń tọrọ ẹ, ó ló ń tọrọ kínní, ó ló ń tọrọ fíìmù lọ́wọ́ bọ̀dá Lẹ́kan. Bọ̀dá Lẹ́kan rèé ló pọ́n láńbébé òbò ẹ̀. Ṣé kò ní do? Ṣé wọn ò ní do? Ẹ̀mẹ́yẹ àwọn èèyàn tó ti fi fídíò do ní Nàìjíríà nígbà ayé fídíò.
Ṣé wọn ò ní do? Grandma, ẹ káàárọ̀ mà. Ṣé wọn ò ní do? Grandma, ẹ kí ni ẹni tó kí ni comment yẹn? Bọ̀bọ́ yẹn ti padà. Èmi àti ẹ tiẹ̀ ti wá di five and six nísìnyí, a máa ń sọ̀rọ̀ dáadáa. Na gist yín later. Tí ó ti yẹ yín, wọ́n á do nífù nínú ilé. So gbogbo wo, Ọlọ́run ò lè rẹ́jọ́ okó dá, kò lè rẹ́jọ́ òbò dá. Ayé yìí la máa fi òbò àti okó lẹ̀ fún. Ìyẹn ò sí nínú ẹjọ́ tọ́lọ́run fẹ́ dá, nítorí pé Ọlọ́run gan ò mọ bí ó ṣe ń ṣiṣẹ́ gan, òun ló mọ bó ṣe dá. Òtútù tó wà nílùú tí orí ọmú bá bẹ̀rẹ̀ sí ní kan ẹ́, tí orí idán bá ń gbé pérépéré, wà wá ló fi ọkọ̀ kan lẹ̀ Nàìjíríà. Ẹgbẹ́ ring ó jẹ́ ya sí ìlú òyìnbó ò ṣe dágbé. Tó bá fi ọkọ ẹ lẹ̀ sí Nàìjíríà, tó lẹ́ni kankan tó máa ṣàánú ẹ̀, wọ́n á dó ẹ, wọ́n á dó ẹ. Bọ́n ò dó ẹ nítorí owó, wọ́n á dó ẹ nítorí òtútù. Kẹ́ kó sì dànù. Ẹ jọ, ṣàbáríkòlò ó máa tó go on padà. Meanwhile, diaspora matchmaking, +44 7404851234. Diaspora matchmaking, +44 7404851234. A máa ní gbọ́kọ̀ fún ìyàwó oníyàwó, ìyàwó oníyàwó. Tọkọ ẹ ò bá sí ń bí, mi ní kó fọkọ ẹ lẹ. Tọkọ ẹ ò bá sí ń bí, tó o dẹ̀ ní ayọ̀ léńgbà tó máa lọ́ lé, tí orí idán ń dùn ẹ́, torí ọmú ń dùn ẹ́, pè mí sórí +44 7404851234. Tọkọ ẹ ò bá sí ń bí, tó o dẹ̀ mọ̀gbà tó máa lọ́lé, tó o wá wà lonely, pè mí. Ọkọ lọ́kọ, tọkọ ẹ tíyàwó ẹ ò bá sí ń bí, tó o mọ̀gbà tó o máa lọ́lé, tó o láyọ̀lé, ìwọ pè mí. Ẹ kó sì dànù. Wọn ní dóta ni wọ́n máa dóyín, ẹ̀dẹ̀ máa dóònìyàn. Ẹ káàárọ̀.